Adémọlá Adeleke yan ìyá ọlọ́jà tuntun ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Sẹ́nitọ́ Adémọlá Adeleke tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti kéde Olóyè Oyèbọ̀dé Adẹ̀rọ̀nkẹ́ Mary gẹ́gẹ́ bí ìyálọ́jà tuntun tí yóò rọ́pò Alhaja Hauwau Aṣídẹ̀mádé tó wà lórí oyè náà. Àmọ́ Alhaja Aṣídẹ̀mádé ti ní àwàdà lásán àti eré ní ìkéde náà nítorí kò sí ìjọba tó ní àṣẹ tàbí agbára láti yọ ìyálọ́jà kankan láì tíì sọ ti ìyálọ́jà jẹ́nẹ́rà. Àmọ́ nínú àtẹ̀jáde tí agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Mallam Ọláwálé Rasheed fi síta láìpẹ́ yìí ló sọ pé gómìnà ti kíyèsí gbogbo ipa takuntakun tí Olóyè Oyèbọ̀dé ń kó láàárín àwọn obìnrin, ìdí nìyí tí ìjọba ṣe fi jẹ́ ìyálọ́jà. Àtẹ̀jáde náà ṣàpèjúwe ìyálọ́jà tuntun gẹ́gẹ́ bí obìnrin tó ti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé àti okòòwò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ níjọba gbàgbọ́ pé ìyànsípò rẹ̀ yóò tún mú ìpínlẹ̀ Ọ̀ṣun gòkè àgbà sí i. Gómìnà wá ṣèlérí pé ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ayẹyẹ ìbúrawọlé yóò wáyé fún Olóyè Oyèbọ̀dé láti lè bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣàkóso rẹ̀ ní kíákíá. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.